Guys, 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 we are on 1.2 million views in one day. I mean, in one day, in one, ah, fake channel lele mo tún lọ ń ṣe, ẹ gbà mí. Oh my goodness, see, 1.2 million views in one day. Clock it! I just want to say thank you to all of you that have seen this movie. Whoa, bóyá kòkó. I just want to say thank you to everyone that has seen my latest movie, Yemoja. God bless you. This movie, we shot it in four different different locations. For the first time, I traveled my kids within Nigeria just to make this movie come to life. Shout out to everyone involved in this movie. God bless you, my crew, my cast, to my director, Afis Owar, to the writer, Sharafadin Olabode, to everybody, my dear. Ẹ wọ́n má jẹ́ kí n mention orúkọ, to everybody involved in this movie. God bless you all. Please share the goodness of this film. Part two, ẹ wo, part two gabaza. Kí ni mo sọ? Part two gabaza. Yemoja is on 1.2 million views in one day. Clock it.
Ẹ̀yin tèmi, Yétúndé Barnabas ó ti appreciate gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ o. Ó appreciate wọn ò wípé kí wọ́n ṣe o, wípé òun dúpẹ́, òun dúpẹ́ pẹ́ òkun. Ó ní ẹni tí a ṣe lórí ẹgbẹ̀fà tí ò dúpẹ́ orí ẹgbẹ̀je, wọ́n ní bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni o. Ó dúpẹ́, ó ní ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ òun, gbogbo ẹ̀yin tí ẹ wo fíìmù Iyemọja. Ó tún fi assure gbogbo yín wípé ó ní apá kejì fíìmù Iyemọja, ó ní ẹ máa gbádùn rẹ̀ gidi gan ni o. Ó ní ẹ máa like rẹ̀ tó jẹ́ wípé ó ní ẹ máa like rẹ̀ gan ni. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti tẹ congratulations sí abẹ́ fọ́nrán yìí láti máa fi kí Yétúndé Barnabas wípé ó kú àṣeyọrí fíìmù ọ̀hún. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ. Ó dìgbà.